Ṣe jẹ́ karógun o Ọlọ́run, ogun tí ò rí bí ọkà bí iyán. Russia ní kógun bọ̀, gbogbo àgbáyé ti múra o. Ukraine ni wọ́n fi ṣe ibùdó ogun. Má ṣe jẹ́ karógun o Ọlọ́run, ogun tí ò rí bí ọkà bí iyán. Russia ní kógun bọ̀, gbogbo àgbáyé ti múra o. Ukraine ni wọ́n fi ṣe ibùdó ogun. Bógun àgbáyé tí ń bẹ̀rẹ̀ náà rèé o. Ẹni Ṣàngó bá tójú ẹjà kò ní fẹ́ kógun ó ṣẹlẹ̀. Àkàndá ń ké pé kógun yìí ó lè rọlẹ̀. Putin ní kájọbẹ̀ kò jogun ó sinmi. Má ṣe jẹ́ karógun o Ọlọ́run, ogun tí ò rí bí ọkà bí iyán. Russia ní kógun bọ̀, gbogbo àgbáyé ti múra o. Ukraine ni wọ́n fi ṣe ibùdó ogun.
Bọ́mọdé ọ̀bá tàn, ó yẹ kó bá àrọ́bá. Dáná ogun dáná ọ̀tẹ̀ kì í ṣe náà rí. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àró Awíkóńkó aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Eré mọ níwọ̀n aṣaga, àwàdà mọ níwọ̀n àṣegbè. Eré dàwàdà, àwàdà dòótọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ alábọ́run ọ̀rọ̀ ń dẹ̀wò alákọ́mọ́ ti dòótọ́. Russia gbé ogun lọ ká Ukraine mọ́lé. Àwa ń bẹ̀rù kọ́mọ̀dógún àgbáyé ẹlẹ́ẹ̀kẹta, World War III. Ibẹ̀ ni mo ti pe Putin ní Adolf Hitler tuntun. Ńbẹ̀ láti gbé ní àyẹ̀wò ìtàn wò. Àjẹ́ pé apá kejì nìyí o. Àkàndá, bẹ́ẹ̀ bá gbàgbé, mo rí lógun àgbáyé ẹlẹ́ẹ̀kejì, Adolf Hitler ti sọ Russia invasion dogun ìkórìíra, ogun ẹlẹ́yàmẹ̀yà. Ó sọ Operation Barbarossa the racial war. Wọ́n fẹ́ pa ìran àwọn Júù run, racial struggle against Jewish Bolshevism, because ní May 1941, German General Erich Hoepner issue order fún àwọn ọmọ ogun rẹ̀. He said, and I quote, "The war against Russia is a fundamental part of the German people's struggle for existence. It is whole struggle of the Germans against Slavs, the defense of European culture against the Muscovite Asiatic deluge, the defense against Jewish Bolshevism. This struggle must aim to smash the Russia of today into rubble, and as a consequence, it must be carried out with unprecedented harshness." My dear brothers and sisters, ẹ̀yin daddies, ẹ̀yin mummies, that order ó mú òfò àti ìbànújẹ́ ńlá wọ Russia. Bí wọ́n ti ń pa ọkùnrin ni wọ́n ń pa obìnrin, ọmọdé, àgbà, oyún inú, àṣẹ ìdí. Gbogbo ẹrú àtìgbèkùn tí wọ́n kó ní Soviet Union, ojú ẹsẹ̀ ni wọ́n pa gbogbo wọn. Wọ́n ń pe general kan ní Hermann Reinecke. Òun ni officer in charge of prisoner affairs in the Armed Forces High Command. Ó ní kí àwọn German soldiers kí wọ́n screen ní Soviet prisoners of war for political and racially intolerable elements. Àwọn èwo ní ń pè ní elements tó mọ̀? Àwọn intellectuals, àwọn fanatic communists pẹ̀lú àwọn Jew. Wọn ò pa àwọn prisoners of war sínú camp o. Wọ́n kó wọn lọ sínú ìgbẹ́ jìnnà réré, wọ́n sì pa gbogbo àwọn tí wọ́n kó lọ dànù. Ebi àtàjàkálẹ̀ àrùn ńlọ́pàá àwọn tó ṣẹ́kù dànù. Bí wọ́n ń ṣàìsàn, wọn ò ní tọ́jú wọn. Àwọn tó farapa kéré ìtọ́jú. Hitler pín àwọn ọmọ ogun rẹ̀ sí ìsọ̀rí mẹ́rin: Unit A, B, C àti D. Unit A ní ń jagun láti àríwá, B ń jagun láti àárín gbùngbùn Russia, C wọlé láti àríwá Ukraine, Unit D, gúúsù Ukraine làwọn gbà wọlé ní Caucasus àti Crimea. Order tí wọ́n fún wọn ni pé gbogbo ẹni tí wọ́n bá ti rí gẹ́gẹ́ bí ọ̀tá ò ní kí wọ́n padà nù, especially àwọn Jew officials of the Soviet Communist Party, àwọn Sinti àtàwọn Roma, kí wọ́n gbalẹ̀, kí wọ́n sì jẹ gàba lórí wọn. Iṣẹ́ àkọ́ṣe wọn ni pé wọn ò gbọ́dọ̀ dá ẹ̀yà Júù kankan sí, kí wọ́n pa ọkùnrin, obìnrin, tọmọdé àti arúgbó wọn. Àrẹ́rẹ́ run ní Soviet Union. But ṣé Hitler àtàwọn ọmọ ogun rẹ̀ jẹ lọ? Because Soviet Union wọ́n wà lára àwọn tó rẹ́yìn Adolf Hitler tó bí ogun Germany ṣubú. Ṣùgbọ́n bó ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe dogun àgbáyé? Because Germany nìkan ní ń kógun jà àwọn orílẹ̀-èdè tẹ́lẹ̀. Adolf Hitler ní dágbára wò tí ń jìjà gbalẹ̀.
Bí Japan ò bá attack Amẹ́ríkà ni, ìbá ti dogun àgbáyé. Germany versus Russia, Japan versus China ńlọgun tí wọn ò bá máa jà. Kò dó bèlè fò pé kí Germany ó tó invade Poland ní Japan ti ń dúnkokò mọ́ China. Wọ́n fìjà gbalẹ̀ àyíká Republic of China láti 1931 kí China ó tó pé wọ́n fi oko mi sọ̀nà mọ́. Ọjọ́ kan lásòfin rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní resist Japan advancement ní territory wọn ní December 1938. Ó kù ọdún kan kí Hitler ó invade Poland. China gbìyànjú lójú náà ti gba òmìnira. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ojú irin rélùwéè yé gbogbo China ká. Wọ́n bẹ̀rẹ̀ sí ní já èyí tí Japan ṣe yí wọn kó tẹ́lẹ̀ tí wọ́n fi ń kó wọn lẹ́rú àtẹrù lọ. Ní 1934 ní ìkéde wá láti Tokyo pé gbogbo China ló gbọ́dọ̀ di Japan, wọ́n gbọ́dọ̀ máa pè wọ́n ní Japanese. Ńgbà ó di 1935, Japan ní kí gbogbo àwọn ọ̀tá wọn kí wọ́n kúrò níbi tí wọ́n ń pè ní Hebei àti Chang'an. Lẹ́yìn ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ Sichuan, Shanxi àti Shandong. Nationalist leader nígbà yẹn, Chiang Kai-shek lórúkọ rẹ̀, kò fààyè àjọsọyépọ̀ sílẹ̀ láàrin China àti Japan. Ogun lábẹ́lẹ̀ láàrin Japan àti China o lórí bíríìjì Marco Polo ní July 7, 1937. Japan wò ó wípé àwọn nationalist wọ̀nyí ọmọ ní gbàlérò, ká eliminate gbogbo wọn ni yóò dá o. Táwọn kìnìún bá fi ń pọ̀ sí i, agbára ò ní ká wọn o. Bàbá tètè pẹ́ kàn rókò ní kẹ́ńkẹ́, yóò dàgbà mọ́ bèrè ẹbọ. Báwo ni China ṣe bọ́? Nationalist ti bẹ̀rẹ̀ sí ní fi ẹsẹ̀ múlẹ̀ ní China. Gbogbo regional military àti gbogbo ẹgbẹ́ òṣèlú wọn ti ń wà lẹ́yìn ìjọba wọn. Kai-shek fẹ́ kú lábẹ́ ìsìnrú, ó fẹ́ kú lábẹ́ ìmúnisìn. Ó bẹ̀rẹ̀ sí ní kó gbogbo èèyàn mọ́ra. Àwọn communist tó jẹ́ pé Japan ni wọ́n ń support tẹ́lẹ̀, wọ́n padà, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé ìjọba. Wọ́n kó gbogbo ọmọ ogun ajìjàngbara wọn sí abẹ́ ìjọba. Síbẹ̀ Japan lágbára jù wọ́n lọ. Kò pẹ́ tí wọ́n fi fẹ̀yìn China balẹ̀. Láàrin ọdún 2 péré, ọ̀pọ̀ seaport àti airport ti bọ́ sọ́wọ́ Japan. Ọ̀pọ̀ ìlú ti wà lábẹ́ àkóso wọn sí bíi Hankou, railways, Peiping àti Tianjin òde òní. Ìyẹn ní July 1937, lẹ́yìn ìjà tó lékú bí ìjà ọ̀rẹ́, wọ́n kó àwọn Chinese army kúrò ní Shanghai area láàrin oṣù kọkànlá ọdún 1937. Nanjing tó jẹ́ capital fún nationalist ṣubú ní December 1937. Ìṣubú Nanjing ni wọ́n ń pè ní Nanjing Massacre. More than 300,000 Chinese civilians pẹ̀lú àwọn ọmọ ogun tó surrender ní Japan padànù. Ẹgbẹẹgbẹ̀rún àwọn ọmọ obìnrin wọn ni wọ́n fipá bá lò pọ̀. Commander Mozu Iwane ló ní káwọn sọ́jà ọmọ rape wọn. Nationalist gbé capital lọ sí Hankou. Japan tún gbabẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n take over gbogbo ojú irin, wọ́n ti gba gbogbo àkóso ojú omi. Àwọn ló ní agbára ojú òfurufú. Wọ́n bà Chinese Air Force jẹ́. Wọ́n ju bọ́ǹbù sáwọn ìlú káàkiri China. Òkú sùn. China pàdánù èèyàn rẹpẹtẹ. Wàláì, wọn ò surrender o. Ìyẹn jẹ́ kí ogun ọ̀hún pẹ́ ju bí Japan ṣe lérò lọ. Kai-shek tún gbé capital lọ sí Chongqing. Gbogbo ibi tí Japan ti gbà ni wọ́n create ìjọba tiwọn sí. Wọ́n ń fa ojú àwọn Chinese kọ̀ọ̀kan tó ní màmọ́ra láti wá gba ipò lábẹ́ ìjọba wọn. But wọn ò dá wọn lóhùn. Àwọn communist bẹ̀rẹ̀ sí ní resist Japan. Wọ́n establish political military control. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọ ogun wọn lọ sí rural areas. Wọ́n dá vigilante kalẹ̀, ìyẹn village self defence unit. Wọ́n ṣe ìdásílẹ̀ ìjọba ìbílẹ̀ ńbẹ̀. Àwọn ọmọ ogun wọn ń pọ̀ sí i. Eight Route Army, àwọn ní operate láwọn orí àpáta ní apá àríwá China. Ní Fourth Army làwọn gba Lower Valley lọ. China dúró gbọ̀ngbọ̀n. Japan gbìyànjú kó tún wọn kákọ̀ possible. Wọ́n sì ti gba gbogbo seaport láti north dé south. Ní 1940, France ti ṣubú sọ́wọ́ Hitler àtàwọn ọmọ ogun ẹ̀. Gbogbo ọ̀nà tí China lè gbà rí ìrànlọ́wọ́ láti ilẹ̀ òkèèrè wọ́n ti dé pa. Wọ́n block ojú irin àtọ̀pọ̀ ojú òpópónà. Wọ́n ní kí Britain ó bá wọn block títì tó wá láti Burma lọ sí Kunming. Nǹkan kan ráàyè wọlé sáwọn ibi tí Japan ò tí gbà ní China tàbí jáde síta. Èyí jẹ́ kí àwọn nationalist China ó níṣòro, serious economy and social problem. Iléeṣẹ́ ìgbàlódé ò sí, kò sí nǹkan ìrìnsẹ̀. Ó wu àwọn western countries láti support àwọn ọmọ ogun China àtijọba wọn, but kò sí ọ̀nà láti kàn wọ́n lára. Ọ̀nà kan ṣoṣo tí orílẹ̀-èdè kórílẹ̀-èdè lè gbà láti connect China ò dáa, Ó jìnnà, ó sì ti bàjẹ́ kọjá àfẹnusọ. Àwọn refugee wà pọ̀ ní gbogbo region. Manufacturing companies ò lè manufacture. Wàhálà ogun jẹ́ kí nǹkan ó gbówó lérí gọbọi. Ìnira òun papọ̀ jù débi pé wọ́n ń tọrọ jẹ. Ebi ń pa àwọn sọ́jà, àwọn òró ń jẹjẹ. Okun ò sínú láti fèsì àwọn sọ́jà Japan. Ajá tí ebi ń pa kò lè bá èyí tó ti jẹun kánú ṣeré, torí bí ó jìyà òyì lè gbèrú rẹ o. Nílé ẹ̀kọ́ kékeré àti ní universities, kò sí nǹkan àkọ̀wé, ìwé ò sí, oúnjẹ di wíwọ́n, so ti jẹun nìkan ni. Àjàkálẹ̀ àrùn gbòde kan, kò sówó lọ́wọ́ ìjọba. Ńgbà tó ń gbìn ọ̀gbìn, kí ló ń ká fẹ́ rí ká bó ń ká ọ̀ká, kí ló ń róòrù rọjà? Béèyàn ọba ti tajà, kò gbọ́dọ̀ retí owó. Ẹni tí ọ̀sọ̀gbìn kì í kórè. Gbogbo àwọn tí ń tẹ̀lé nationalist lẹ́yìn, wọ́n ti ń padà lọ́kọ̀ọ̀kan. Èébú àtìpín ni wọ́n ń fúnjọba. Gbogbo nǹkan ṣe wá gbówó lérí. Ìwà àjẹbánu wọn lọ́pọ̀jọ jàre. Owó orí tí wọ́n ń gbà lọ́wọ́ wá ti pọ̀ jù. Ebi àtìyàn gbòde kan. Ìjọba ka iṣẹ́ ìkísìn lóhùn ọ̀ surrender, òun ò sì ní negotiate pẹ̀lú Japan. Inú bí United States of America, inú wọn ò dùn sí bí Japan ṣe yan China jẹ láti dín ìkónilẹ́rú àti ìkógunjanikù. United States bẹ̀rẹ̀ sí ní sanction Japan gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe sí Russia lọ́wọ́. Àkọ́kọ́, economic sanction. Wọ́n gbé embargo lé aircraft exportation, oil exportation àti scrap metals. Wọ́n support China economically. Kíá, Japan ti tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú Germany àti Italy láti gbèjà wọn. Japan ń gbìyànjú bóyá US lè lift embargo. Tokyo bẹ̀rẹ̀ negotiation, ṣùgbọ́n kò yọrí sí rere. US ń rò ó wípé embargo wọ̀nyí á pinwọ́ Japan ní gbígbalẹ̀ onílẹ̀ síwájú, láì mọ̀ wípé ṣe ló tún fi ọkàn Japan balẹ̀ pé àwọn lè exist without Western countries. Ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní instigate àwọn èèyàn wọn sí Western countries pé wọn ò gbọ́dọ̀ yọ̀sùn tètè sí Asian affairs. Lójú Japan, gbígbé ogun dìde sí Amẹ́ríkà ni yóò fi ẹsẹ̀ àwọn múlẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó lágbára jù. And again, gbogbo ọ̀nà tá a fi lè sọ àsọyé pọ̀ pẹ̀lú wọn ni ọ̀wọ́ ke. Níta lè ṣe náà ni pé ká yà wọ́n lẹ́nu, ká yọ sí wọn lójijì. Bá a bá ti lè gba erékùṣù mọ́ US lọ́wọ́, wọn ò ní lè attack àwọn. Pé agbájá ò ti pin lọ́wọ́ oníjó ńgbà yẹn pèmí bá ti lo dòdò fàyà lójú agbo. Erékùṣù yìí ni wọ́n ń pè ní Pearl Harbor Naval Base. Níbẹ̀ ní US fi ṣe defence point. Nǹkan ìjà ogun kún bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ìṣe láàrin United States of America gangan ló wà. That was 2,000 miles away from United States of America and 4,000 miles away from the Japanese mainland. US ò gbàgbọ́ pé orílẹ̀-èdè kan lè attack àwọn from far distance. Japan plan attack ọ̀hún fún ọ̀pọ̀lọpọ̀ oṣù through Admiral Isoroku Yamamoto, pé bí àwọn bá ti lè destroy Pacific Fleet, àwọn ti destroy morale USA Navy, wọn ò ní lè kọjú ìjà sí àwọn. Ìyẹn bá béèrè fún ìparun ara wọn o. Wọ́n fa orílẹ̀-èdè United States of America wọ ogun àgbáyé lẹ́ẹ̀kejì. Wọ́n attack Pearl Harbor, ọba US lójijì. Japan rò wípé àwọn ti ṣẹ́gun torí wọ́n bà nǹkan jẹ́ gan-an ni. Battleship mẹ́jọ tí US kó síbẹ̀, wọ́n sink mẹ́rin, wọ́n bà mẹ́rin tó kù jẹ́ kọjá àfẹnusọ. Ìyẹn ní December 7, 1941. Wọ́n pa more than 2,400 Americans ní Pearl Harbor. More than 1,000 people ló sink pẹ̀lú àwọn battleship mẹ́rẹ̀ẹ̀rin. That same day, I mean December 7, náà ní Japan attack Britain indirectly, because wọ́n attack ibi tí wọ́n colonize lọ́wọ́, bíi Burma tí wọ́n yí padà sí Myanmar òní, bíi Malaya tó di Malaysia òní, Singapore, Hong Kong, Indonesia àti Philippines. Japan wọ́n attack America àti Great Britain lọ́jọ́ kan ṣoṣo. America ń palẹ̀ ogun mọ́, Britain ń palẹ̀ ogun mọ́. British Prime Minister ńlọ́kọ̀ kéde ogun. Ó ti mọ̀ pé President America Roosevelt ó máa ṣẹ̀ṣẹ̀ go through formal process láti béèrè lọ́wọ́ United States Congress. Churchill ti ń palẹ̀ láti kéde ogun immediately after Congress ní same day. Àwọn kò ní ìdí àti máa dúró de ìgbésẹ̀ Congress, yóò ti máa pẹ́ jù o. Ó summon Japanese ambassador. British Secretary of State of Foreign Affairs Anthony Eden ó wà ní transit ní time yẹn. So Churchill.
Ló wà in charge Foreign Office. Ó instruct ambassador Britain sí Japan láti sọ fún Japan government pé ogun ti bẹ̀rẹ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì o. Ó draft letter sí ambassador Japan sí United Kingdom láti inform ẹ̀. Jẹ́ n ka lẹ́tà Churchill fún ọ. So, on the evening of December 7th, His Majesty's government in the United Kingdom learned that Japanese forces, without previous warning, either in form of declaration of war, have attempted of Malaya and bombed Singapore and Hong Kong. In view of this wanton acts of unprovoked aggression committed in flagrant violation of international law and particularly of Article 1 of the Third Hague Convention relative to the opening of hostilities to which both Japan and the United Kingdom are parties, His Majesty Ambassador at Tokyo has been instructed to inform the Imperial Japanese government in the name of His Majesty government in the United Kingdom that a state of war exists between our two countries. I have the honor to be with high consideration, sir, your obedient servant, Winston S. Churchill. After that, lọ́ọ́ ra kọ̀rọ̀ kínkínní kan, and I quote, "Some people did not like this ceremonial style, but after all, when you have to kill a man, it costs nothing to be polite." United Kingdom ń declare ogun 9 hours before US. British cabinet lè declare ogun without consulting parliament? America constitutional tradition kò fààyè gbarú ẹ̀. Wọ́n gbọ́dọ̀ seek consent national legislation kí wọ́n tó lè kéde ogun. Ọ̀nà wo ni US fi dá Japan kúnlẹ̀ bí ọmọdé? Báwo ni Russia ṣe fight back láti tẹ̀rí Germany bá?
Àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun, ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán. Ẹlòmíì tó bá jí láàárọ̀, àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro. Ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n. Gbogbo èyí tó bá lè jẹ́ jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis. Èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú, tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó.
Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ẹ jẹ́ á pàdé ní part 3, Putin, reincarnation of Adolf Hitler, World War III in loading. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àwíkòǹkò TV. Ẹwà Èdè Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Òwe Yorùbá TV, níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, àwọn ìtàn tó yí padà tó dòwe. Oríkì Yorùbá TV, níbi tí a ti bá àwọn oríkì orílẹ̀ yín pàdé. Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, bẹ́ẹ̀ ni ò ní parun. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò wa ṣe o.